God Chosen Production, Adéwálé Dàda the Good.
Wálé ọmọ dada, Wálé ní good way. Ètò tí gbogbo ayé fẹ́, ètò Wálé Dada. Wálé ọmọ dada, Wálé ní good way. Ètò tí gbogbo ayé fẹ́, ètò Wálé Dada. Wálé.
Látòkè òkun pẹ̀lú Adéwálé Dàda. Ẹ káàbọ̀ sórí ètò Látòkè Òkun pẹ̀lú olólùfẹ́ yín Adéwálé Dàda the Good tí ò ní báàdì láéláé. Láti òkè òkun, a fi ẹsẹ̀ kan dé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, a fi ẹsẹ̀ rajó. Bẹ́ẹ̀ lábala ìrìnkèrindò náà ò ní gbẹ̀yìn lórí ètò lónìí.
Ọlábísí Fálànà alias Lady B, ọmọ Ondo State, Ọ̀wọ̀ ni mo ti wá. Mo ti ń ṣe irun wá láti ilé, láti Nàìjíríà. Èrò ọkàn mi náà ni pé kí n wá kí n kéré oko délé náà ni. Ọlọ́run dẹ̀ gbàkóso, Ọlọ́run ṣeun. Nǹkan tí mo rí ń bẹ̀ ni pé tá ṣe ń ṣe Naija ó yàtọ̀ sí ti bí. A láti lọ sílé ìwé ní bíbá ká tó lè gba ìwé ẹ̀rí, ká tó lè ṣí ṣọ́ọ̀bù. Tí mo ṣe kan tó ní Naija, bẹ́ẹ̀ ni mo láti lọ sí school mi báyìí kí n bá mọ̀ pé mo fẹ́ gba ṣọ́ọ̀bù sí ìlú òyìnbó yìí. Gbogbo ohun tó ń ṣe Naija náà ni mò ń ṣe nílùú. Tó ṣe ń pè ní Nàìjíríà ó yàtọ̀ sí tá a ṣe ń pè l'Amẹ́ríkà. Bóyá if you want to do a box braid, single braid, micro braid, cornrow, gadis braid, under braid, Ghana weave, a ṣe ń pè nílùú òyìnbó ni. Irun ti Nàìjíríà ni pé kò lẹ́sẹ̀, ìpàkọ́ ẹlẹ́dẹ̀, ṣùkú, ajá ńlọ́ṣù àti a tún máa ń pè ní pé Ghana weave. Èmi náà ń gbàdúrà fáwọn tó wà ní Naija, àgàgà àwọn ọmọ wa tá à ń bí, kí ìyanu kó ṣẹlẹ̀, kó bá mi mú gbogbo àwọn ọmọ tá a bí sílé, kó bá mi mú wọn débí. Torí nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé táwọn ọmọ yẹn bá wọlé, gbogbo nǹkan tán fẹ́ Ọlọ́run máa ṣe fún wọn. Torí a ní nǹkan kan nílé dáadáa fún àwọn ọmọ yẹn. Torí mò ń lọlé, mò ń rí nǹkan tó ń ṣẹlẹ̀, mo dẹ̀ fi rí ìyàtọ̀ fún àwọn ọmọ tèmi gan bí sí Naija, fún àwọn ọmọ tilé àti àwọn ọmọ mi tí wọ́n wà níbí báyìí. Lótòlótọ́ àwa náà ń pàdúrà pé ká kéré oko délé. Èmi ṣẹ̀ṣẹ̀ ti Nàìjíríà dé ni, mo dẹ̀ rí ìyàtọ̀. Ṣùgbọ́n kí Ọlọ́run túbọ̀ bá wa gbé ọwọ́ àwọn òṣèlú wa sókè, kán jọ nítorí Ọlọ́run kán bá wa fi ọkàn sí ilé ẹ̀rọ education fáwọn ọmọ wa, kán jọ.
Ní Ayẹmí, aláṣẹ Goddard Promotion, òpè méjì, ọmọ bíbí ìlú Èsìẹ́ ní Kwara State ni mo ti wá. Tí mi ò bá gbàgbé, mo rántí ẹ̀gbọ́n mi kan nígbà tí àwọn daddy tí wá ń ta ọjà nínú Awólọ́wọ̀ Market, àwọn daddy wa ń ta bàtà ńbẹ̀. Àwa máa ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀gbọ́n wa kan, Rashidi lórúkọ ẹ̀. Ó máa ń record fún Ṣínà Àkànní láyé ìgbà yẹn. Bí kó jáde, kó ní Yẹmí jókòó sídìí àwọn engine, máa sáré dé, bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So nígbà tá wá dé Amẹ́ríkà ń bí, àwa wò pé kí la fẹ́ ṣe. Oníkálukú náà ló ń wò pé kí ni àwọn nǹkan tóun lè máa fi jẹun. A dẹ̀ tún jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí music láti Naija wá. So àwa rí pé gbogbo ẹ̀ ó bára wọn mu. Bá ṣe ní káwa náà kúkú jókòó sí the entertainment ní Amẹ́ríkà yìí nìyẹn. So ẹni bá dẹ̀ ti jókòó sí the entertainment, á lọ ní gbogbo ọ̀nà tó bá entertainment mu.
Ìyẹn la ṣe bẹ̀rẹ̀ sí ní fi irinṣẹ́ rent fún àwọn eléré náà, bí i pé iṣẹ́ tiwa náà ni à ń gbé eléré wá láti Naija, so ká má máa mú owó ilé lọ sí ìta. 99% of àwa tá à ń wá láti ibikíbi wá sílùú yìí, èrò wa ni pé ká sáré wá hustle, ká rówó, ká dẹ̀ padà lọ sí ìlú abínibí wa. But ìgbà tá a débí tán, ọ̀pọ̀lọpọ̀ ni àwọn àdéhùn determination yẹn ó ń yí padà. Ìdí tó fi ń yí padà pọ̀, ẹlòmíì kò sírú ẹni tó lè jẹ́ ní Naija wa, níwọ̀nba tó bá ti débí, tí o bá farabalẹ̀, tó bá wo bí wọ́n ṣe ń tọ̀, wà á rí i pé gbogbo àwọn nǹkan tó gbé wá yẹn, wà á kọ́kọ́ gbé kọ́ síbì kan náà. So wà wá bẹ̀rẹ̀ láti àwọn eléyìnbó máa ń pe kíní kan ní ground school. So wà wá bẹ̀rẹ̀ láti kékeré yẹn. So níbi ààyè àti bẹ̀rẹ̀ láti kékeré, òun ló ń fa ohun tó máa ń yí èrò ọkàn ọ̀pọ̀lọpọ̀ padà. Ẹlòmíì dé pé jẹ́ kó nǹkan sáré ṣiṣẹ́ oṣù 6, oṣù 6 yẹn mistakenly ó lè dọdún 5, 10 mọ́ lọ́wọ́. Tí ó bá jẹ́ pé orin ní tabínibí wa ni à ń sọ̀rọ̀ nípa, ìyàtọ̀ wà ńbẹ̀, nítorí pé iṣẹ́ orin l'Amẹ́ríkà ń bí, iṣẹ́ ní àwọn tó dúró síbi tí wọ́n ń ṣe o, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, kì í ṣe gbogbo wọn, wọ́n ń ṣe níṣe pé tọ́ èmi náà sì wà ńbẹ̀, mo lè ṣe, àti wípé kí n lè gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n mọ̀ mí mọ́. Àkọ́kọ́ ni ẹ̀. Èkejì, wọ́n tún ń ṣe láti lè make sure pé wọ́n pe kíní kan ní kówó pé ọ̀pọ̀lọpọ̀ ń ṣe bẹ́ẹ̀, because tẹ́ bá wo orin ní Nàìjíríà, lóòótọ́ náà ni wọ́n àwọn náà ṣe nítorí owó, but ọ̀pọ̀lọpọ̀ tún ń ṣe nítorí wípé inú ẹ̀ dùn sí i, wọ́n fún lówó, wọ́n fún lówó, ó máa ṣe. So èròjà kì í ṣe nípa irinṣẹ́ nìkan, even nípa àwọn tí wọ́n wà lórí stage ní oríṣiríṣi àwọn nǹkan míì téèyàn máa miss, bóyá ẹni tó ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ ni, bóyá ẹni tó ń lu gbá ni, bóyá ẹni tó ń bàtà ni. So kò easy fún eléré tó dúró níbí àbí tó ń ṣeré kó lè kó gbogbo àwọn kinní yẹn pé, àti pé ó scarce. Bóyá ẹni tó ń lu bàtà ń sìn tẹ́ bá ń wà, bóyá nu Maryland ló wà, bóyá bíi $500, $700 ló máa gbé débi tẹ́ ti fẹ́ ṣe show. Èló lẹ gbà lọ́wọ́ ẹni tẹ́ fẹ́ ṣe show lọ́wọ́ ẹ̀, tẹ́ fẹ́ ná àdúró owó yẹn? So ìyàtọ̀ tó wà ń bẹ̀ ó gùn gan. Olórin kan ẹ̀ Musibau Alani, a gbà lálejò níbi tá a ti ń ṣe àwọn iṣẹ́ yẹn lọ́wọ́. Oríṣiríṣi ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn tó jẹ́ pé ìgbà tí àwa gan máa wò tá a rò pé ogun dé ni. Ibi tí a fẹ́ fi ṣe show yẹn, ó dàbí pé ẹnìyẹn ò ní license tó péye. But in fact, wọ́n gbọ́dọ̀ sọ pé nítorí pé kò ní license nìkan, ogun ìdé tó jẹ́ pé àwọn ọlọ́pàá kún ta ẹrù kọ́pítà gbogbo ẹ̀. Owó tá a pa lọ́jọ́ yẹn gan wọ́n gbé lọ. Àwa dẹ̀ rí àìníwèé ńgbà yẹn débi tá a máa dánmọ onílùú. Ó kú bá ṣe fẹ́ fèsì ọlọ́pàá lọ bèrè pé iye báyìí ló wọ́n kó oníṣẹ́ gan lọ. Bọ̀ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run àtàwọn èèyàn àtàwa náà pé wẹ̀ mi ò kúkú pààyàn. A rí àwọn irinṣẹ́ díẹ̀ gbà, bọ̀ tó wó a ò rí gbà. Àmọ̀ràn tí mo ní fún àwọn aráalé ni pé oníkálukú kó fi ọ̀rọ̀ ẹ̀ kó fi mọ Ọlọ́run, because níwọ̀nba táwa náà débi àti rí àwọn tí wọ́n ti padà sílé tó jẹ́ pé wọ́n dáa jù wá lọ, tó jẹ́ pé àti tó ibi tí wọ́n dé pé Amẹ́ríkà yẹn àwọn ò lè gbé bẹ́ẹ̀ o. A dẹ̀ ti rí àwọn tí wọ́n lọlé náà tó jẹ́ pé wọ́n sọ pé táwọn bá mọ̀ ní láyé àwọn ò bá ti dúró. Àdúrà kan tèmi máa ń gbà ní wípé Ọlọ́run má fi mí ṣe àríkọ́gbọ́n burúkú bí kò ṣe pé máa fi mí ṣe àwòkọ́ṣe fún gbogbo ẹ̀dá. Bẹ́ẹ̀ náà lèmi náà dẹ̀ ń gbàdúrà fáwọn tó ń wò mí báyìí pé ní gbogbo ìgbà ìrìn àjò ayé wọn, Ọlọ́run á máa fi oníkálukú ṣe àwòkọ́ṣe dáradára, kò ní fi wọ́n ṣe àríkọ́gbọ́n burúkú.
Látòkè òkun pẹ̀lú Adéwálé Dàda.
Ẹlòmíì àfojúrò ló bá dé òkè òkun pé ọ̀rẹ́ mi ṣe lé náà, èmi náà ò ṣe é, ó ṣe é. Ẹlòmíì sì rèé, ẹyin tí a mọ̀ sí òṣì ìnífàtẹ́lòmíì fi lọ òkè òkun. Ẹlòmíì tí ẹ rò pé bí a bá dé òkè òkun pé bí ẹni ká mọ́ngòrò lórí igi láàmú ká dọ́là àbí àmọ́ ká pọ́ùn bẹ́ẹ̀. Tàbá débẹ̀ láwa rí i pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí àwọn wa ń ṣe ìbátẹ̀ dáa kí wọ́n wà lórílẹ̀‐èdè Nàìjíríà ju pé kí wọ́n máa lọ sí òkè òkun lọ. Agbọ́ngbà míì pé àwọn ọmọ àtìmẹ́ lókè òkun, àwọn ni wọ́n máa fọ àwọn òkú. Agbọ́ngbà míì pé àwọn ọmọ àtìmẹ́ lókè òkun, àwọn ni yóò mọ dènà pé fún arúgbó. Agbọ́ngbà míì pé àwọn àtìmẹ́ lókè òkun, àwọn ni wọ́n ń fọ ilé ìgbọ̀nsẹ̀. Àwọn iṣẹ́ tí ò tẹ̀ wuyì ẹ̀ tó sì jẹ́ pé ilé baba ẹni tí ẹ̀ bá dúró ń bẹ̀, bó bá tẹ̀ wá ń jẹ̀yà ilé baba ẹni, wọ́n mọ̀ pé àwọn èèyàn tí ó gba olú ẹ̀ là yóò wà tòsí. Wọn la fi rí pẹ́lú míì ó ti wà lókè òkun fún ọdún gbọ́n, tó sì jẹ́ pé ńgbà tó bá délé, wọ́n ní àtijọ́ wọn la bá lọ, àìtó la bá bọ̀, àtúnwádé a ò dá nǹkan. Ìmọ̀ràn fún wọn náà ni pé kí a mọ̀ tá a fẹ́ lọ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ lókè òkun tí òkè òkun gbè nítorí pé bí àwọn lọ kàwé àbí wọ́n rí iṣẹ́ ojúlówó iṣẹ́ ṣe. Ẹlòmíì ò ní ní páálí tí ó lè sọ́ di èèyàn pàtàkì lókè òkun. Bí èèyàn bá sì ní páálí tí ó dáa tí ó sì jẹ́ abẹ́nú ìmọ̀ tí a mọ̀ sí professional, yóò ṣòro fún láti rí ohun tó dáa gbé ṣe. Wọ́n ní kí á gbà wọ́n nímọ̀ràn pé kí wọ́n mọ àwọn tó fẹ́ gbé ṣe lókè òkun kan tó lọ, kí wọ́n bá gbé sájò. Ẹ jẹ́ kí á gbìyànjú láti ṣòdodo pẹ̀lú ara wa, ká mọ̀ gbani lójú, ká mọ̀ gbowó lówó, ká mọ̀ talé onílé. Ẹlòmíì ti gbé ilẹ̀ tó jẹ́ pé ilẹ̀ ẹbí, ó ti fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, ó ti fi tà á lọ́nà àti dókè òkun. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó ti gba àjọ àwọn òbí rẹ̀ tí ó sì jẹ́ pé ìpọ́njú náà fi ń dá, ó ti kó lọ sókè òkun. Nígbà tó bá débẹ̀ náà kọ́, kò ní rí nǹkan alálùbáríkà gbéṣe torí pé ìpìlẹ̀ tó fi kó owó tó fi lọ sókè òkun àá ó ti bàjẹ́. Nítorí náà ká máa wo ìpìlẹ̀, ká sì máa wo ọ̀nà tí a ń gbà rí nǹkan. Àwọn eléyìí náà ni ó lè ṣe wá láǹfààní. Ìmọ̀ràn mìíràn tó fọ́n ni pé yẹ kí a ṣe eré ká lè gbé ayé rere.
Mo ní èrò lókè òkun, mo tún ní èèyàn lókè òkun. Ṣàmọ̀ pé ká ní èrò lókè òkun ó yàtọ̀ sí ká ní èèyàn lókè òkun. Méjèèjì ni mo ní.
Engineer lèmi, mo lọ bí France, mo lọ bí Malaysia.
Tí n bá láǹfààní láti lọ sí òkè òkun, bóyá Canada. Ìdí ni wípé mo kàn fẹ́ràn ìlú yẹn, mo ní àwọn èèyàn níbẹ̀.
Àmọ́ra ni pé kí anybody mọ̀ tó bá ń ṣe, kí anybody serious, because kò easy láti travel out. Tí máa travel, tí máa deport yẹn wá sí Nàìjíríà without nothing, ẹ máa bá wa. So àwọn ẹgbẹ́ kí anybody mọ̀ tó bá ń ṣe lọ́hùn, kí anybody good sí pẹ̀lú parent ẹ̀.
Ọ̀rọ̀ àmọ̀ràn mi fún gbogbo àwa obìnrin bíi tèmi báyìí, pàápàá jùlọ àwọn sisi, ìpè mi náà fẹ́ feel among, mo fẹ́ mọ̀ pé mi kàn lè mọ̀ pé mi náà ti wọ ìlú ńlá, mo ti travel out. Ìyẹn ò ń ṣe oríire bí kò ṣe wípé kí ni kókó ohun tá a fẹ́ lọ ṣe lókè òkun tá à ń lọ? Ǹjẹ́ a ti gbáradì dáadáa ní ilẹ̀ Nàìjíríà wa ń bí ká tó lọ sókè òkun? Kò síbi téèyàn ti ń ṣoríire o. Oríire tó fẹ́ ṣe lókè òkun, o lè ṣe nílẹ̀ Nàìjíríà báyìí tó bá ní sùúrù àti faradà.
Ìrírí àkọ́kọ́ tèmi máa ń sábà sọ fáwọn èèyàn, bóyá nítorí àwọn ìlú tèmi ti dé, ó ní ó máa ń pa àwọn èèyàn lẹ́rìn, ṣùgbọ́n ìrírí tí mo ní tó pọ̀ jù ní ìrírí oúnjẹ. Àwọn ìlú kan wà tèmi ti dé rí tó jẹ́ pé àti rí àwọn oúnjẹ tèmi fẹ́ràn láti máa ń jẹ kò sábà wọ́pọ̀ ńbẹ̀. Ìrírí àkọ́kọ́ nìyẹn. Dẹ̀ ìrírí ẹ̀kejì náà ni pé a máa ń ṣàkíyèsí pé àwọn ọmọ àwọn èèyàn wa tán wà lókè òkun, wọ́n ń ṣe wàhálà tó pọ̀, wọn ò sì rí ṣé owó là bá sọ tó wàhálà tí wọ́n ń ṣe. Tá a bá dóríkè òkun náà, à ń rí oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ohun tá à ń rí Nàìjíríà, àwọn tó ń tọrọ owó káàkiri, bá a ṣe rí wọn ní street káàkiri ń bí náà, à ń rí wọn lókè òkun. Ṣùgbọ́n k'Ọlọ́run ṣàánú wa. Ṣùgbọ́n pàtàkì jùlọ, ìrírí tó pọ̀ ńbẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó wà ńbẹ̀, ẹlòmíì ò tiẹ̀ tí ì níṣẹ́ gan gidi lọ́hùn pàtó, ẹlòmíì ò níwèé ìgbélùú lọ́hùn, ẹlòmíì nǹkan ń sá káàkiri ni, especially tí wọ́n ṣe jáwọn ìlú tó yẹ pé àwọn ìlú kan wà tá a máa ń pè ní ìlú ọlọ́pàá, police country, tó yẹ pé ọlọ́pàá kan máa ń harass wọn káàkiri ni. So ó jẹ́ lára àwọn ìrírí tá a rí níbẹ̀. Àmọ̀ràn tèmi máa ń sábà gba àwọn èèyàn tó máa sọ pé dandan àwọn fẹ́ lọ sí òkè òkun ni wípé àkọ́kọ́, tó o bá fẹ́ lọ sókè òkun, rí dájú pé o ní nǹkan pàtàkì tó ń lọ ṣe ń bẹ̀. Kì í kàn ṣe pé ẹ̀gbọ́n rẹ kan wà ń bẹ̀, ìwọ náà rò pé tó o bá débẹ̀ wàá bẹ̀rẹ̀ hustling. Ó lè má rí bẹ́ẹ̀ ńgbà tó bá débẹ̀ mọ́. Ẹ̀ẹ̀kejì, rí dájú wípé tó o bá ń lọ sókè òkun, o ní ìwé ìgbélùú tó yanrantí lọ́wọ́, tí kì í kàn ṣe pé o kàn fẹ́ lọ síbẹ̀, ó mọ sápamọ́, o ò ní lè ṣiṣẹ́, o ò ní lè lọ, o ò ní lè bọ̀.
Ẹlẹ́ẹ̀kẹta ni pé tó o bá fẹ́ lọ sókè òkun, tó bá yẹ pé oníṣẹ́ lọ́wọ́ Nàìjíríà, tó o bá kàwé àbó kọ́ iṣẹ́ ọwọ́ ní Nàìjíríà, tó o bá fẹ́ lọ sókè òkun, ó ṣeé ṣe kó ràn ẹ́ lọ́wọ́ nígbà tó bá débẹ̀. Ṣùgbọ́n ní tèmi o, èmi máa ń sábà sọ fáwọn èèyàn wípé kò síbi tó fẹ́ẹ́ dàbí ilé fún èmi, bó ti yẹ pé hustling level náà la ṣe wà, kọ́ ló ń gbàdúrà wa náà ni.
Kí ló ṣe náà jẹ́ fún ẹ kan.
Shout out to my one and only. Now you be my aloban. In came your one in a million. Shout out to my baby honey. Now you be my girl, you. Tèmi, you're one in a billion. A lè má lówó lọ́wọ́ o, ṣùgbọ́n alálàáfíà. A lè má nílé lórí o, ayé wa dùn bí oyin. A lè má lówó lọ́wọ́ o, ṣùgbọ́n a ní fọkànbalẹ̀ o. A lè má nílé lórí o, òrèǹté no dey complain o. Ẹ bá mi kí òrèǹté o, òrèǹté o. Ṣálá tún máa òrèǹté o, òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté o, òrèǹté o. Ṣálá tún máa òrèǹté o, òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté. Ìyàwó mi lòrèǹté. Dorobucci dey toast you, you tell am say you no do, say you no go leave me. Ọmọge tó lóyà, baby mi tó ṣọ́ọ̀jù, say you no go leave me. A lè má lówó lọ́wọ́ o, ṣùgbọ́n alálàáfíà. A lè má nílé lórí o, ayé wa dùn yóò yìn. A lè má lówó lọ́wọ́ o, ṣùgbọ́n a ní fọkànbalẹ̀ o. A lè má nílé lórí o, òrèǹté no dey complain o. Ẹ bá mi kí òrèǹté o, òrèǹté o. Ṣáàlà tó máa òrèǹté o, òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté o.
Ibi tá a wà yìí, òun ni ìlú Philadelphia. Philadelphia, ibẹ̀ ni ibi àkọ́kọ́ tí ó jẹ́ olú ìlú ìjọba ilẹ̀ Amẹ́ríkà nígbà tí ìjọba Amẹ́ríkà tó gba òmìnira ní nǹkan bíi 400 ọdún sẹ́yìn, over 400 years. Philadelphia yìí, ibẹ̀ ni ó jẹ́ capital. Ibi tí a fi hàn yín lẹ́ẹ̀kan tá a gbà kọjá, ibẹ̀ ni State House, níbi tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tí ó máa ń fìkàlẹ̀ sí. Ibi tá a wà yìí, tí a bá wo ibí yìí, ibẹ̀ ni àárín gbùngbùn gbogbo nǹkan tó lọ sí àárín gbùngbùn, tó jẹ́ pé ẹni tó bá ń lọ sí àríwá tàbó ń lọ sí gúúsù tàbó ń lọ sí ìlà oòrùn, ibi ni wọ́n ó gbà tí wọ́n ó sì tí oníkálukú yóò lọ. Philadelphia, òun náà ni a wà yìí ní ìlú Amẹ́ríkà. Bí ohun gbogbo bó ṣe ń lọ, á tún máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú látòkè òkun pẹ̀lú Adéwálé Dàda, the good tí ò ní báàdì láéláé bá àbàdà. Ó yẹ ẹ jẹ́ á tẹ̀síwájú.
Where are you from in Africa?
I'm from Nigeria.
Wow.
Yeah, This is the flag.
That is so neat. My name is Teresa. I'm from New Jersey.
Wow, you're from New Jersey?
Yeah.
Oh,
I live in a really small town in New Jersey.
Oh, cool.
Philadelphia náà ni a ṣì wà yìí. Ní ibi tá a wà yìí, gbogbo àsíá orílẹ̀-èdè àgbáyé, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ṣe àfihàn ẹ̀ ní òpópónà yìí. Tí wá tó jẹ́ green white green Nàìjíríà, òun nìyẹn lọ́ọ̀kan yẹn. Gbogbo àgbáyé ní orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n fẹ́ kó wà ní ìṣọ̀kan. Gbogbo àgbáyé, àlàáfíà náà ní orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n fẹ́ kó jọba kákàkiri gbogbo àgbáńlá ayé. Látòkè òkun náà ni ètò tó ń dé sí ojú ìmóhùnmáwòrán yín. Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́yẹ kó wà bẹ́yẹ lórí wáyà yẹ. Lílọ tí à ń lọ lónìí, a ò ní lọ ní ìlọ kọ̀ǹkọ̀ tí ò bá wọn dálẹ̀ odò. A tún pàdé ní ọjọ́ míì, ọjọ́ rẹ̀, lórí ètò yín, ètò wa, Látòkè Òkun pẹ̀lú Adéwálé Dàdà, ìgúdù tí ò ní báàdì láéláé.